Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ìyún ẹlẹ́sìn àwọn oníṣẹ̀ṣe, wọ́n mà ti fi ìtàn ńlá balẹ̀ ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé nǹkan tí ò ṣẹlẹ̀ rí ni wọ́n mà ṣe pẹ̀lú bí wọ́n ṣe kọ́ ilé ìjọsìn ńlá èyí tí wọ́n ní 200 mílíọ̀nù náírà, ₦200 million ló parí ẹ̀, tí wọ́n pè ní Ìdí Ìlẹ̀kẹ̀ Temple, tí wọ́n kọ́ sí agbègbè Àtẹ́lẹwọ́ tó wà ní ìlú Òṣogbo, ìyẹn olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí. Gẹ́gẹ́ bí gbajúmọ̀ babaláwo ilẹ̀ Yorùbá ni tó jẹ́ àràbà wo ìlú Òṣogbo, ìyún olóyè Ìfàyẹmí Ẹlẹ́bùìbọn, bó ṣe ṣe aṣọ lójú ẹ̀, ó ní nǹkan bíi oṣù 22, èyí tí yóò fẹ́ tó ọdún 2 ìní àwọn fi kọ́ ilé ìjọsìn náà. Ó láwọn sì ṣe eléyìí láti jẹ́ kó dìímọ̀ pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà, àwọn náà ń kọ́ ilé ìjọsìn ìgbàlódé tí kìí ṣe pé ilé ìjọsìn tí kò bá ojú mu, èyí tó jẹ́ kí àwọn ọmọlẹ́yìn àwọn kó máa lọ síbi ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Islam. Òun ni ó jẹ́ káwọn náà káwọn kọ́ ilé ńlá, ilé àràmàǹdà táwọn tó owó ẹ̀ jọ láti bí ọdún díẹ̀ sẹ́yìn, tó sì ní 200 mílíọ̀nù náírà ló parí ilé ìjọsìn àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà, èyí tó pè ní Ìdí Ìlẹ̀kẹ̀ Temple. Agbègbè Àtẹ́lẹwọ́ ni wọ́n kọ́ ilé ìjọsìn àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ sí. Bẹ́ẹ̀ ni Àràbà Ìfàyẹmí Ẹlẹ́bùìbọn ó jẹ́ kó di mọ̀ yìí pé láà gbogbo ọjọ́ Àbámẹ́ta yẹn, ọjọ́ Sátidé, làwọn yóò máa ṣe ẹ̀sìn ìyún ìjọsìn àwọn níbẹ̀ láàrin aago 10 àárọ̀ sí aago 12 ọ̀sán. Àràbà Yẹmí Ẹlẹ́bùìbọn wá ké sí ìjọba àpapọ̀, ó lásìkò tó bí ẹ ṣe jẹ́ kí gbogbo èèyàn gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn, ó ní àsìkò ti tó kí wọ́n rí ẹ̀sìn ìbílẹ̀ náà gẹ́gẹ́ bí ẹ̀sìn lórílẹ̀‐èdè yìí. Ó ní tán bá wo, ẹ̀sìn ìbílẹ̀ nìkan ló mú àlàáfíà àti ìṣọ̀kan pẹ̀lú ìrẹ́pọ̀ tí kìí ṣe ìyapa ẹnikẹ́ni ìlú mú wá, tó sì ní bí ìjọba bá fi lè fi òǹtẹ̀ lu ẹ̀sìn àwọn tí wọ́n gbà gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Islam, ó ní yàtọ̀ sí pé yóò mú àlàáfíà bá Nàìjíríà, yóò tó mú kí àṣà àti ìṣe Nàìjíríà kó hàn gbangba. Ó ní yóò tún máa mú òbítíbitì owó wọlé fúnjọba, nítorí pé àwọn nǹkan àṣẹ̀ǹbáyé tí ó wà lára ẹ̀sìn ìbílẹ̀, ó láwọn èèyàn yóò máa wọlé káàkiri láti àgbáyé láti wá máa wò ó, èyí tí yóò máa mú owó wọlé gidi fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí. Ní báyìí, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n ti fi ìtàn tuntun balẹ̀, wọ́n ti ṣe nǹkan tí ò ṣẹlẹ̀ rí, wọ́n ti ṣí ilé ìjọsìn oní 200 mílíọ̀nù náírà, ₦200 million. Ìdí Ìlẹ̀kẹ̀ Temple ni wọ́n sì pé agbègbè Àtẹ́lẹwọ́, ìyún ní ìlú Òṣogbo ìní wọ́n sì ṣí sí.